Gbajúmọ̀ pásítọ̀ nni, ìyẹn wòlíì àríran tó ní ìjọ The Wisdom Church of Christ International tó wà lágbègbè Kétu nípínlẹ̀ Èkó, ó mà ti ju àsọtẹ́lẹ̀ ìjayà kan síta o. Wòlíì yìí tí orúkọ wọn jẹ́ Wòlíì Bísí Olújọbí, ó mà ti ní kí wọ́n kìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú ètò ìdìbò ààrẹ tó kọjá yìí o. Wòlíì Olújọbí ní ní tí Olúwa fi hàn òun ni pé bí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò bá ṣọ́ra, wọ́n ń gbèrò láti fún un ní májèlé jẹ tí wọ́n kò sì fẹ́ kí wọ́n ṣe ìbúra fún un gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè tuntun. Bí ẹ bá gbàgbé, Wòlíì Bísí Olújọbí ló sọ àsọtẹ́lẹ̀ pé Aṣíwájú Bọ́lá Tinubu ni yóò jáwé olúborí ní ọ̀nàkọnà bó ti wù káwọn èèyàn gbé ogun tó. Ṣùgbọ́n bàbá náà máa fi àsọtẹ́lẹ̀ jẹyà síta tó sì kìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Tinubu pé àwọn ọ̀tá ti parí iṣẹ́ ẹ̀, bẹ́ẹ̀ ni májèlé ni wọ́n fẹ́ fi rán lọ sọ́run àrèmábọ̀ kí ọjọ́ ayọ̀ ẹ̀ ètò yẹ kó wáyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí kó má bàa ṣojú ẹ̀. Wòlíì Bísí Olújọbí wá ṣe ìkìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé bó bá fẹ́ bọ́ lọ́wọ́ ìpètèpèrò àti ìdìtẹ̀ àwọn ọ̀tá yìí, kó rí i pé gbogbo oúnjẹ tí yóò bá jẹ lásìkò tó wà ní Nàìjíríà àbí tó bá fẹ́ lọ sí ìrìn àjò lókè òkun títí tí yóò fi di ààrẹ, kó jẹ́ pé ìyàwó ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, òun nìkan ni ló ń dáná oúnjẹ fún un, àti pé bóyá òun ló ń mójútó gbogbo oúnjẹ. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí aburú ṣẹlẹ̀ èyí tí yóò gba ẹ̀mí rẹ̀ tí yóò sì jẹ́ kó kú ní òjijì.